Dédé wòye, ẹ̀yin ará ilé, orúkọ tèmi ni Adéwàrà Faith Oyinkanṣọ́lá. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Wákàtí Ìbùkún, yìí tí a mọ̀ sí Hours of Blessing ní èdè Gẹ̀ẹ́sì. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé bàbá wa ti wà lórí ètò pẹ̀lú wa lẹ́nìí láti ṣe kíni, láti fún wa ní ìbùkún ní ẹ̀kúnrẹ́rẹ́. Bàbá wa, ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé.
Mo kí gbogbo ará ilé lórúkọ Olúwa. Orúkọ mi ni Pásítọ̀ Arẹ́gbẹ́ṣọlá Ọlásùnkànmí láti inú ìjọ wa Christ Abundant Power Apostolic Church, Ibùdó Agbára, láti inú ẹ̀ka Àgùfóyè lọ́hùn ni mo ti wá.
Láì fi àkókò wa ṣòfò, bàbá wa, ẹ bá wa tẹ̀síwájú.
Ní àkókò bíi eléyìí tí a mọ̀ sí wákàtí ìbùkún, ọ̀rọ̀ Ọlọ́run kan la fẹ́ gbọ́ ní àkókò yìí. Bí ẹnikẹ́ni wá fẹ́ gba ìbùkún, ó ní nǹkan kan ló tó láti mọ̀. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù.
Amen.
Orúkọ Jésù. Ọlọ́run alọ́nà rẹ̀ báyìí, ọ̀rọ̀ màá bá a lọ iná ọ̀rọ̀ ilé ní Olúwa járí ọ, gba ògo ìjọba, a ó máa yìn ọ́, Jésù Olúwa wa.
Àmín.
Ẹ̀yin ará lé, gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run fún mi ní àkókò yìí wípé kí n fi bá òyìn wa sọ̀rọ̀ nínú wákàtí ìbùkún yìí, ọ̀rọ̀ Ọlọ́run tá a fẹ́ gbọ́ ní àkókò yìí, òun náà ni àkókò ti tó. It is time. Àkókò ti tó. It is time. Ṣe rí ayé kan tá a wà yìí, onírú ìgbà àti àkókò ló gbó wà fún. Gẹ́gẹ́ bá ṣe kà nínú ìwé Oníwàásù orí 3 ẹsẹ̀ 1, ó ní there is time for everything. Onírú ìgbà, àkókò kíkú, àkókò kí jíjí ló wà ń bẹ̀. Ṣe rí Ọlọ́run tá à ń sìn yìí, Ọlọ́run ètò ni. Ó ti pèsè ohun gbogbo sílẹ̀ fún gbogbo ènìyàn láti lè ṣe ní àkókò tiẹ̀. Bíbélì fi yá pé ó ní Ọlọ́run yóò ṣe ní àkókò tiẹ̀. Tá bá wọnú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 23, ó wí pé wákàtí náà nìyí, ìsinsìnyí náà sì dé. Ṣé rí àkókò tá a wà yìí, mo fẹ́ ká wo kíní kan náà. Ọlọ́run tá à ń sìn kò ń ṣe Ọlọ́run tó ń ṣe nǹkan rí kọjá. Ẹ jẹ́ ká wọnú ìwé Jóòbù orí 21 ẹsẹ̀ 21, kọ́ bá kà á láti tó ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wò ó.
Èmi bẹ̀ ọ́.
Èmi bẹ̀ ọ́.
Gba òfin láti ẹnu rẹ̀ wá.
Èmi bẹ̀ ọ́, gba òfin láti ẹnu rẹ̀ wá.
Kí o sì tò ọ̀rọ̀ rẹ̀ sí àyà
Kí o sì tò ọ̀rọ̀ rẹ̀ sí àyà rẹ̀. Ẹ gbọ́, mọ́mì, dádì tó ń wò mí, ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run yìí, nǹkan kan la nílò. Bí a bá ní ọ̀rọ̀ Ọlọ́run lókun àyà wa, ìbùkún náà ò lè farahàn. Bí wákàtí bá tiẹ̀ dé, a ní lè mọ̀ láti mọ ohun tá a fẹ́ fún Ọlọ́run. Bíbélì fi wá nínú ìwé Isaiah 1:19, ó ní bí ìwọ bá fẹ́ tí o sì gbọ́ràn, ìwọ ó gba èrè ilẹ̀ náà. Bákan náà, dókítà fún wa yẹn, ibì kan wà ń bẹ̀, ó ní fa ara rẹ súnmọ́ Ọlọ́run, ìwọ ó sì rí àlàáfíà. Bó o bá lè fa ara rẹ súnmọ́ Ọlọ́run, tó ń sá fún Ọlọ́run yẹn, gbà mí gbọ́, ìbùkún ò lè wá. Wákàtí náà la wà yìí, wákàtí náà ló dé yìí. A fẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ní ìbùkún. Tá a bá wo Jésù nígbà tó wà nínú ìwé Kánà, nínú ìgbéyàwó Kánà, ìyá ẹ̀ wípé Jésù, wáìnì máa ti tán. Jésù dá ó ní, ìyá, wákàtí mi kò tí ì tó. Ó mọ̀ sí pé wákàtí kan wà tá a ti ṣètò fún gbogbo ìbùkún fún gbogbo ènìyàn. Nígbà tẹ̀síwájú, ìyá ẹ̀ wípé ó ní Jésù, gbogbo ó sọ fún àwọn ẹgbẹ́ ohun tí ìsìnkú ní kẹ́ ṣe, òun ní kẹ́ ṣe o. Òun la wákàtí mẹ́sàn wípé ó ní gba òfin láti ẹnu rẹ̀ wá. Bó o bá ti lè gba òfin láti ẹnu rẹ̀, tó o sì tó òfin ẹ̀ sí àyà rẹ̀, tó ń ṣe bó ṣe sọ sílẹ̀, tó ń tẹ̀síwájú, tó ti ń gbọ́n, gbà mí gbọ́, gbogbo ìbùkún tó ṣe tó ní àkókò yìí, ó máa jẹ́ tiẹ̀. Kí láì gbà wá ní àkókò, ẹ jẹ́ ká wo ohun tó wà nínú ìwé Jòhánù yẹn gan fúnra rẹ̀, Jòhánù orí 5 láti ẹsẹ̀ 2.
Lẹ́yìn nǹkan wọ̀nyí, àjọ àwọn Júù kúrò.
Lẹ́yìn nǹkan wọ̀nyí, Àjọ àwọn Júù.
Àjọ àwọn Júù kankan. Jésù sí òkè.
Ẹ ó ti wà ní àkókò yẹn gangan, ṣùgbọ́n nǹkan kan wà láfẹ́ fẹ́ lò ń bẹ̀.
Adágún omi kan sì wà ní
Adágún omi kan wà ní etí Bethesda.
Létí bodè àgùntàn, tí à ń pè ní Bethesda ní èdè Hébérù, tí ó ní ìloro márùn-ún.
Tí ó ní ìloro márùn-ún. Ọkùnrin kan wà níbẹ̀, ó ti wà nínú àìsàn láti bí ọjọ́ 38 ló ti wà ńbẹ̀, kò rí ìbùkún gbà. Wákàtí ò tí tó. Áńgẹ́lì a máa dígbà sọ̀kalẹ̀, a máa rú omi, ṣùgbọ́n kò lẹ́ni tó máa ràn án lọ́wọ́. Nígbà tí wákàtí náà dé tán, ó ní Jésù pàdé. Jésù wá bẹ̀ wò. Jésù wípé ìwọ wà ní bíbí. Ó dúró síbẹ̀, ṣùgbọ́n kò rí nǹkan kan. Bẹ́ẹ̀ náà ní ọ̀pọ̀lọpọ̀ tó wà tó ń wò mí lákòó yìí, ìbùkún rẹ ti yẹ kó dé tipẹ́, ṣùgbọ́n torí pé àìkíyèsára rẹ, ó rẹ ni ràn án lọ́wọ́, tó rẹ tó máa gbé ẹ dìde, ó jẹ́ kíkiri náà lè farahàn. Gbọ́, gbogbo ẹni tó wà lákòókò yìí, èyí tí ó ti wà nílé rẹ tipẹ́ tí ò rí àánú gbà, wákàtí ẹ eléyìí, mo fẹ́ kó ṣàmì nílé. Bó o bá lè pariwo àmì lórúkọ Jésù, wákàtí ìbùkún náà, mo ní adé lórúkọ Jésù. Kíní kan wà nínú Bíbélì tí mo fẹ́ ká wò sórí bó tá kà fún alẹ́ yìí. Bó o bá ti gbọ́n sí àṣẹ Ọlọ́run, Bíbélì sọ fún àwọn ìwé Sáà, ó ní a ó ti wá kọrin Olúwa nílé àjèjì.
Bó o bá ní Jésù, gbà mí gbọ́, wákàtí á kàn máa kọjá rẹ ni. Bó o bá ní Jésù, wákàtí á máa fò ọ́ dá. Mo gbàdúrà fẹ́ni tó wà nílé tó ń wò mí, ibi tá a ti dá ọ dúró nínú ìbùkún, o ti ń ṣiṣẹ́ òrà àánú gbà. Gbọ́, bó o bá lè pariwo àmì, torí pé wákàtí eléyìí, àkókò eléyìí, mo gbàdúrà lórúkọ Jésù, mo ní ìbùkún náà kó máa tẹ̀ lọ́wọ́.
Àmín.
Wá gbọ́, gbogbo ènìyàn tó ń wò mí, ṣé o ti ní Jésù? Tó o bá ti ní Jésù, fàyè ẹ̀fún lé ní gẹ́gẹ́ bí kàkà yẹn pé gba òfin láti ẹnu rẹ̀ wá tó sí òkun àyà rẹ. Ní àkókò yìí, yọ̀ǹda ẹ̀ fún Jésù lẹ́nu, gba òfin ẹ̀, gbọ́ ohun tó fẹ́ gbọ́, ṣe ohun tó fẹ́ ní kò ṣe, tẹ̀síwájú ní ọkàn rẹ̀. Jẹ́ kí ó jẹ́ Ọlọ́run rẹ, jẹ́ kí ó jẹ́ olùdámọ̀ràn rẹ, jẹ́ kí ó jẹ́ olùdáǹdè rẹ. Wo obìnrin opó yìí ní Sárífàtì nígbà tí Èlíṣà lọ bá, nítorí wákàtí ẹ̀ ti tó, ìyàn ti wà nídìí lọ́dọ̀ tó wà Samaria, kò rí tó máa jẹ. Èlíṣà wípé, "Sèé fún mi náà," nítorí pé àkókò ẹ̀ tó. Mo bá arábìnrin náà dúpẹ́ torí pé ó lè gbọ́ràn, ó sì ṣe ìfẹ́ Ọlọ́run. Ìwọ náà, ṣó lè gbọ́ràn àkókò yìí? Ṣé o lè gbọ́ràn? Bó bá ti lè gbọ́ràn, wákàtí eléyìí kò ní fún ọ̀dá. Tó bá ti lè gbọ́ràn, torí pé bí wọ́n bá fẹ́ tó o sì gbọ́ràn, ìwọ ó jèrè ilẹ̀ náà. Wo nínú ìwé Deuteronomy 28, ó ní bí ìwọ bá farabalẹ̀ kíyèsí àṣẹ Olúwa, tí o sì gbọ́, tí o sì ṣe ohun tó fẹ́ kó o ṣe, tí o sì kíyèsí. Ọ̀rọ̀ mẹ́ta ni: farabalẹ̀, kíyèsí àti ṣe. Bó o bá farabalẹ̀, tó o bá kíyèsí, tí o sì ṣe, gbà mí gbọ́, kò sóhun tóbi lọ Ọlọ́run. Ọlọ́run wa kì í ṣèkà. Ó ti Bíbélì pé a ti pèsè ohun tó dáa sílẹ̀ fún èmi àti ẹ, ṣùgbọ́n láìsí àwa, a lè ṣe wọ́n pé. Ṣé o ti ń Jésù? Bó bá ti ń Jésù, mo gbàdúrà fún ẹ, jọjá Jésù lẹ́ni o, kó o sì máa tọ̀ lẹ́yìn. Mo gbàdúrà fún ẹ, wákàtí ẹ lẹ́ni kò ní fòdá lórúkọ Jésù.
Àmín. Ẹ̀yin ará ilé, mo lérò wípé ẹ ti di ẹni ìbùkún nípa ẹsẹ̀ bàbá wa lénìí. Bákan náà, ẹ pàdé wa ní dédé agogo yìí ní ọjọ́ 8. Ó dàbọ̀.